يا راغبا في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah. Àyìn Ọlọ́run Ọba Allah. Agbé títóbi fún Ọlọ́run Ọba Allah. Àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ àsálátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá Nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá wọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo àwa àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sójúlé iṣẹ́ wa, ojúlé iṣẹ́ yín Sunna TV Yorùbá, níbi tá a ti ń kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀sìn wa. Báwo la ṣe ń sin lọ́wọ́ Ọba Allah níbàámu pẹ̀lú lánàá Al-Qur'an àti Sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Akí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ ń wò wá kárí gbogbo ayé níbi orí ètò wa Al-Fiqhu fi Din, ìlágbọ́yé ẹ̀sìn. Báwo la ṣe ń sin lọ́wọ́ Ọba Allah, báwo la ṣe ń ṣàlùwàlá, báwo la ṣe ń kírun, báwo la ṣe ń gbàwẹ̀, báwo la ṣe ń yọ zaka, hajj, gbogbo tó so mọ́ ìgbésí ayé àwa ẹ̀dá, báwo la ṣe ṣe lọ́nà òfin tọ́lọ̀ ńlá kalẹ̀ fún wa tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ká tó wá wọnú ìdánilẹ́kọ̀ọ́ yìí tá a mú wá lónìí, ká kí àwọn tọ́lọ̀ Ọba Allah ló ń sábàbí ire tàfi láǹfààní ká máa ríra wa, ká máa gbọ́ra wa báyìí. Àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí Alhaj Abdulrazak Seifu Àríkọ́ṣe. Akínyìn, ọlọ́mọba wa kín, ọlọ́mọba Allah kó bá wa kún yín, kó bá a ṣàlékún dáadáa yín, tó fi wá dórí Alhaj Musa Seifu Àríkọ́ṣe. Akínyìn, akígbìyànjú yín, ọlọ́mọba Allah ò ní padà lẹ́yìn yín. Àgbàgbé Alhaji Yakub Seifu Àríkọ́ṣe akẹ́yìn náà, ọlọ́ọ̀bá Allah kó bá ṣàlékún dáadáa yín. Bẹ̀rẹ̀ látòrí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tá a dárúkọ yìí, kárí gbogbo ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, gbogbo yín pátá la kí o. Àwa bẹ̀ ọlọ́ọ̀bá Allah, èyí tẹ̀ ń ṣe yìí, Ọlọ́run kó ṣe ní sadaqatan jariya, kó ṣe ní sàárà tí ń sàn tí ládàá ó máa bá bàbá wa, kọ́lọ́ọ̀bá Allah kó bá ṣàlékún dáadáa wọn, ìkẹ́ wọn. Àwa kí al-mushrif al-khabir wa doktor al-basir, olóòtú wa tó já sí pé àwọn ni wọ́n ń tó, àwọn ni wọ́n ń gbé àwọn àkọlé oríṣiríṣi náà ń gbé kalẹ̀ tí sì ń gba títò. Akíyín, akí ọpọlọ yín, akígbìyànjú yín, ọlọ́ọ̀bọ Allah ní padà lẹ́yìn yín o. Bẹ̀rẹ̀ látòrí kárí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gba àyè yìí kọjá, àwọn dakatira dakatira, àwọn àìmà àìmà, àwọn du'atu du'a tí wọ́n ń gba àyè yìí kọjá, gbogbo yín pátá la kí o. Àwa bẹ̀rẹ̀ ọba Allah, yìí tá a jọ ń ṣe yìí, Ọlọ́run kó gba ní ìbádà lọ́dọ̀ wa. Ọlọ́run ọba Allah má dàlú wa láyà, Ọlọ́run já bá ń bi tó lérè, má jẹ́ àfi san gbèsè. Gbogbo bí tá a bá wà ń lọ tẹ́lí lọ bíbọ̀ wa, máa yí olùṣọ́ wa tayátayá, tọmọtọmọ, tẹbítẹbí bí idhnil hayyil qayyum. Àwa kí ilé agbára, àwọn tẹkinísíẹ̀ wa, àwọn ilé agbára, àwọn ni wọ́n ń tẹ sókè, ni wọ́n ń tẹ wálẹ̀, àwọn náà ń fi wá hàn tí fi ń ṣe é wò. Akí ọkùnrin, akí obìnrin yìí o. Gbogbo yìí tẹ́ ń ṣe yìí, Ọlọ́run ní dùn ẹ̀yin náà ńlá dá ẹ̀. Yìí tó jọ́kùnrin nu yín, Ọlọ́run ọba Allah ọba ṣe dáadáa fún yín àti ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀. Èyí tó jóbìnrin nu yín náà, Ọlọ́run ọba Allah ọba ṣe dáadáa fún àtọwọn àtọkọ àtàwọn ọmọ rẹ̀. Àwọn abẹ́ Ọlọ́run ọba Allah fún yín, èyí tẹ́ ń ṣe yìí, Ọlọ́run ní dàlú yín láyà o, ẹ̀ bá níbi tó lérè bí idhnil hayyil qayyum. Àwa kó ń bẹ́ẹ̀ fi kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ ń wò wá kárí gbogbo ayé.
Àwa tá ń bẹ lé ní àbáwa tá ń bẹ lájò, abiola ọba Allah, àrísìkí ìgbélé Ọlọ́run kó ṣe fáwa tá ń bẹ lé, àrísìkí téèyàn máa ń kó wálé látàjò Ọlọ́run kó ṣe fáwa tá ń bẹ lájò, àtàwa tá ń bẹ lé, àtàwa tá ń bẹ lájò. Èyí títí ń da títí ń dunnú àlámàrí wa tá ń dúpẹ́ fọlọ́run lórí ẹ̀tọ́ kan wá ń balẹ̀ tínú wa ń dùn, Ọlọ́run ní sọ̀kò bànújẹ́ síbẹ̀. Oore náà ó máa dùn sí ni, oore náà ó máa pọ̀ sí ni, oore náà ó máa lékún sí níbi idnil hayyil qayyum. Èyí tí wọ́n ń bà wá nú jẹ́ lórí ara wa, èyí tí ń dùn wá lọ́kàn lórí ọmọ wa, èyí tí ń dùn wá ní lọ́kàn lórí ìyàwó wa, lórí ọkọ wa, lórí iṣẹ́ wa, Ọlọ́run bá wa sọ di dùnnú, kó wá jẹ́ kí dùnnú náà pọ̀, kó pẹ́, kó wá kalẹ̀ pẹ̀lú wa bí idnil hayyil qayyum. Abẹ́lẹ́ ọba Allah pẹ̀lú agbára rẹ̀, abẹ́lẹ́ ọba Allah pẹ̀lú àánú rẹ̀, abẹ́lẹ́ ọba Allah pẹ̀lú jẹ́ kan ṣoṣo rẹ̀, bó ṣe kó wa jọ tá à ń wo ara wa yìí lórí Sunna TV Yorùbá, tá à ń gbọ́ra wa yìí, abẹ́ kó ṣe wá lẹ́ni tí ó máa gbọ́ra wa, tá a máa wóra wa báyìí nínú ọgbà àlùjánnà. Allahumma amin. Èyí tá a mú wá lónìí la pè àkọlé rẹ̀ ní zakatul fitr, àbí ká pè ní sọ́dàkàtul fitr. Zakatul fitri àbí sọ́dàkàtul fitr, orúkọ méjì tá a gbé kalẹ̀ yìí, a rí ẹ̀rí nu Àdìsá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé bó ṣe pé nù. Ẹ̀rí ń bẹ kó pè ní zakatul fitr, ó sì pè ní sọ́dàkàtul fitr. Èyí tó bá wò á pọ̀ á pè nu méjèèjì, ìntàn wí náà ní jáka yìí tá a máa ń yọ, òlàwà Yorùbá ń pè ní jáka, lẹ́tọ̀ọ́ tá a máa ń fi oúnjẹ yọ. Ìpìlẹ̀ ní ká fóúnjẹ yọ, à ń bọ̀ wá bẹ́ẹ̀, ṣáà lè fowó yọ àbá lè fowó yọ, à ń bọ̀ wá bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìpìlẹ̀ òní pé ńgbà tá a bá gbàwẹ̀ tán, tá a ṣèjọ́sìn fọlọ́wọ́ ọba Allah, tó wá di àsìkò kan tí àwẹ̀ yìí fẹ́ kásẹ̀ ńlẹ̀, ká wá yọ zakatul fitr àbí sọ́dàkàtul fitr, èyí tá a mọ̀ sí jákà yìí, láti fi fọra wa mọ́ nínú àwọn kùdìẹ̀kudiẹ tó wáyé ń bí àwẹ̀ tá a gbà, láti fi fọ ẹ̀mí wa máa kúrò nínú àwọn àṣìṣe yìí tá a máa ma ṣe, yìí tá a máa ma ṣe nínú àwẹ̀ tá a gbà, àti láti fi dùn àwọn tí ò rí jẹ tí wọ́n rí mu, láti fi dùn wọ́n nú káwọn náà sọdún ayọ̀. Eléyìí la ń pè ní zakatul fitr aw sadaqatul fitr. Wa sumiyat bidhalik li'annaha tajibu bil fitr min Ramadan. Ìntàn fi ṣe àfitì zaka yẹn àbí sọ́dákọ̀ yẹn, tá fi ṣàfitì rẹ̀ sí fitr, ìpè zakatul fitr aw sadaqatul fitr. Ṣíṣe àfitì zaka yẹn àbí sọ́dákọ̀ yẹn sí fitr ni pé à ń yọ nígbà tá a bá ti rí i pé ọdún ti dé, wọ́n lọ ti róṣù alẹ́ Laylatul Eid, alẹ́ pé a ti róṣù o, a kúò níbi àwẹ̀ tá ń gbà, kò sáwẹ̀ mọ́, a ti gbàwẹ̀ wa tán o, ọ̀la kò sáwẹ̀, ó wá kú ká sọdún àwẹ̀. Àwa tá a fi 30 ọjọ́ fi kó ẹnu ró níbi jíjẹ, fi kó ẹnu ró níbi mímu, fi kó ara ró níbi sísúnmẹ́lẹ́tọ̀ wa, yóò wá di àláàlí fún wa pé ká jẹ ká mu lásìkò tó bá wù wá, ká súnmẹ́lẹ́tọ̀ wa lásìkò tó bá wù wá. Wa sumiyat bidhalik li'annaha tajibu bil-fitr min Ramadan. Torí pé a fi ń túnu, à ń yọ ipa fi kúrò nínú àwẹ̀ fi wọnú ìtúsílẹ̀, pọ́lọ́ ń gbà wá láàyè ń sin pé tọ́ ẹ máa jẹ lọ́sàn-án àwẹ̀, ẹ máa jẹ, ẹ máa mu báyìí, kò sáwẹ̀ mọ́. Wala ta'alluqa laha bil mal. Eléyìí kọ́ ni zakatul mali o, ká gbọ́ bẹ́ẹ̀ yé o. Zaka owó tán ní ọyọ ó yàtọ̀ sí zakatul fitr. Zaka owó tó yọ oní dúkìá tọ́lọ̀ ń bùn ọ, owó tó ní, ọjà tó ní, Ẹran tó ní, màálùú rẹ, àgbò rẹ, ràkúnmí rẹ, àwọn nǹkan ọ̀sìn rẹ, àbáwọn nǹkan oko, àwọn ń tà ń yọ zaka ẹ̀, ìyẹn là ń mà sí zakatul mal wa zakatul mawashi wa zuru'. Eléyìí tá à ń sọ yìí yàtọ̀ sí o. Tọ́ra àwọn ẹlòmíràn ní àwọn tí yọ zaka owó, èwo tún ni zakatul fitr? Àbí pé bóun bá ti yọ zakatul fitri, òun ò tún bùkátà kóun yọ zaka owó má. Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ní méjèèjì tí wọ́n jọra wọn. Zaka owó, owó Ọlọ́run tó bùn ọ́, Ọyọ ẹ̀tọ́ rẹ̀ fún bẹ́ẹ̀. Básíkò bá pé, tí májẹ̀mú pé, tówó péye tó yẹ ó pé, tí zaka wọ̀, Ọyọ ẹ̀tọ́ Ọlọ́run ọba ọ̀la ń bẹ̀. Túláàsì ni ó Ọyọ fẹ́ ni ó yẹ Ọyọ fún zaka owó nù. Zakatul fitr ó ní pé bàbá ń gbàwẹ̀, bàbá gbàwẹ̀ tán, níjọ́ tá a bá mọ̀ pé àwẹ̀ ti tán, ọ̀la la fẹ́ sọdún, àwa yọ oúnjẹ là á fi yọ. Oúnjẹ tá a sì fi yọ, oúnjẹ tá a mọ̀ pé a máa ń jẹ jù nínú ìlú lọ́dọ̀ wa ń bí níbẹ̀ náà, a máa ń jẹ àgbàdo púpọ̀, àgbàdo àbí rẹsì, kò tiẹ̀ sílùú tí èé jẹ rẹsì, àbẹ́wà àbí gàrí, àwọn ń tá a máa ló ń jẹ téèyàn máa ń jẹun tó jẹ́ mingali bikutil balad, oúnjẹ tá a máa ń jẹ nù ìlú òun là á fi yọ. Lọ́dọ̀ wa ń bẹ̀ náà mi, kéèyàn fẹ́ yọ zakatul fitiri, kó wá ló ń fẹ́ fi couscous yọ, bí àpèjúwe pé couscous ló ń fẹ́ fi yọ. Ta ni ń jẹ couscous lọ́dọ̀ wa ń bí? Couscous èé ṣe oúnjẹ tiwa, oúnjẹ àwọn Lárúbáwá ni. Yóò jẹ oúnjẹ yìí tá à ń jẹ. Tọ́ ọ bá yọ tá a gbé fẹ́ni tí ò ní, tí ó lè ṣe, tí ó lè jẹ, tínú rẹ̀ ó lè dùn, tó náà ó sọdún ayọ̀. Wala ta'alluqa laha bil mal, kò ní nǹkan ṣe pẹ̀lú ti owó. Zaka owó ọ̀tọ̀ o, zakatul fitiri ọ̀tọ̀. Wa innama hiya muta'alliqatu bi dhimma, ọrùn rẹ ló wà, ọrùn rẹ ipe ọgbọ́dọ̀ yọ lọ́ọ́ fi bọ́ mbẹ́. Fahiya zakatu ani nafsi wal badan, ó fi fọ ẹ̀mí rẹ má, ó fi fọ ara rẹ má ńgbà tó ń gbàwẹ̀ tí ò yọ wò tó wò àwọn kùdìẹ̀kudiẹ nu ọwọ́ anú àwẹ̀, ntí ò yọ wò tó wò, ibi tí ò yọ rìn sí tó rìn sí, ọ̀rọ̀ tí ò yẹ ọ sọ tó sọ, ntí ò yẹ kọ́wọ́ rẹ kàn tọ́wọ́ rẹ kàn, àwọn kùdìẹ̀kudiẹ ń bọ́bá tí wàá yọ zakatul fitiri, yóò wá fọ ọ ma, yóò fọ ọ ma kó ń bẹ, àwẹ̀ rẹ wà jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tàbá wa ń lọ, tàbá ń sọ nípa ìdájọ́ rẹ̀, hukmuha, ìpè kí ni ìdájọ́ zakatul fitiri yìí? Zakatul fitr wajibatun ala kulli muslimin, ọ̀ràn yẹn ló jẹ́ o fún gbogbo mùsùlùmí qadirin, tó lágbára láti yọ. Mùsùlùmí tó lágbára àti yọ zakatul fitiri, orí tí ó jẹ oúnjẹ, ìyàwó rẹ̀ jẹ, àwọn ọmọ jẹ, ó tún ṣẹ́kù. Gbogbo ẹni tí ń jẹ lábẹ́ rẹ̀, wọ́n jẹ, lẹ́yìn ìgbà tán jẹun tí wọ́n yó, ó tún ṣẹ́kù. Wọ́n rí táwọn ó jẹ ń jọ ọdún tó tún ṣẹ́kù, kódà wọ́n tún bira wọn pé àbí nǹkan wo ló tún wù yín. Ọlọ́run gbà láàyè pé tọ̀ kó jẹun tó wù ú, káwọn ẹbí rẹ̀ jẹ nǹkan tó wù wọ́n, wọ́n jẹun tó wù wọ́n, wọ́n tún jẹ àjẹsẹ́kù. Irú ẹni bẹ́ẹ̀, ọ̀ràn yẹn ni kó yọ zakatul fitr. Kí lè rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹni hadith ibn Umar, Abdullah ibn Umar radiyallahu anhuma, anna nabiyya sallallahu alayhi wa sallam qal, anabi pé farada Rasulullah sallallahu alayhi wa sallam sadaqatal fitr. Bí tá anabi ti pè ń sadaqa nù, sadaqatal fitri min Ramadan sa'an min tamrin aw sa'an min sha'irin ala al-abdi wal-hurri wal-dhakari wal-untha was-saghiri wal-kabiri minal muslimin.
Tá bá wo hadisi, a rí i pé anabi ṣe lọ́ranyàn farada, ó ṣe lọ́ranyàn farada, ó ṣe ní nọ́mbà túláàsì zakatul fitr, pé nọ́mbà túláàsì ni ó bọ́ ọba ti lágbára rẹ̀ ní Ramadan, lẹ́yìn gbàtà bá parí Ramadan, pé Ramadan ó ti tán, ti róṣù Shawwal, kí ló máa yọ? Sa'an min tamrin. Sa'an min tamrin yẹn ó la mọ̀ sí sọ́ọ̀rù Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, ó jẹ́ múdù 4, múdù 4. Máa sọ pé èwo tó ni múdù? Èyí tí ó clear sí ọ tó o bá fẹ́ lò gba ọ̀nà tànàbí wa Muhammad sallallahu alaihi wa sallam, tó o wá ní múdù yẹn, ìkúnwọ́ ọwọ́ tí ò kéré, ọwọ́ méjèèjì tá a so papọ̀ báyìí, ọwọ́ méjèèjì báyìí, ìkúnwọ́ rẹ̀, ọwọ́ tí ò kéré jù tí ò sì tóbi jù, ìkúnwọ́ rẹ̀ lẹ́ẹ̀mẹ́rin là ń pè ní sọ́à. Ọwọ́ kìí ṣe èyí pé kìí ṣe èyí tó máa tanra rẹ o, tó máa bu díẹ̀ kan tó ní kó lè tó. Ṣé bó ṣe yọ ṣe kọ́lọ́n lè gbà ní ìbádà, kó lè jẹ́ zakatul fitiri fún ọ. Ìkúnwọ́ ọwọ́ méjèèjì tá a mọ́wọ́ méjèèjì parapapọ̀ báyìí, ìkúnwọ́ rẹ̀, ó bu àkọ́kọ́, bóyá gàrí ló fi bú ni, ìrẹsì ló fi bú ni, ọ̀bù àkọ́kọ́, ọ̀bù kejì, ọ̀bù kẹta, ọ̀bù kẹrin, sọ́ọ̀rù nìyẹn forí kan. Tí yẹn ò bá yọ, kìló 2 ó lé, àbí ká ní kìló 3 ó dín díẹ̀ làwọn olùmọ̀mí fi sọ pé ká fi sórí kìló 3 ihtiyatan, pé ká gbé lórí pé orí kan ó kìló 3. Ìrẹsì ló fẹ́ yọ ni kọ́mọ yìí pé kìló 3 nù rẹsì. Àlàyé wà lọ́dọ̀ àwọn olùmọ̀ǹgbà míì pé tọ̀ á rí pé ń ta fẹ́ yọ nígbà míì a máa wúwo jura wọn lọ, kódà tó fi kan ìrẹsì pa fẹ́ yọ ìrẹsì, àwọn ìrẹsì míì wà ó wúwo jura wọn lọ. Ìyẹn túmọ̀ sí pé èyí tá a fi sọ pé kìló 3 múdù kan, tábà kó ìmí síbi sọ́ọ̀rù tá a kó sínú sọ́ọ̀ tá a mọ̀ sí múdù 4 yẹn, èyí tá a pè ní ìkúnwọ́ 4, ìkúnwọ́ kan ní múdù kan, múdù 4 òní sọ́ọ̀. Sọ́ọ̀rù yẹn la fẹ́ yọ forí kan, sọ́ọ̀án sọ́ọ̀rù kan la fẹ́ yọ forí kan. Mintamrin lásìkò anabi, àwọn wọn a máa jẹ dàbídùn, oúnjẹ ní dàbídùn lọ́dọ̀ tiwọn. Àwọn Lárúbáwá, dàbídùn oúnjẹ, ló bá ti rí dàbídùn pẹ̀lú omi, wọ́n ti jẹun. Níta anabi máa fi ń ṣínú nù. Aw sha'irin, àbí kó jẹ́ sọ́ọ̀ min sha'irin, nínú àgbàdo àbọ̀kà bàbà, àgbàdo àbọ̀kà bàbà, sọ kọ́ yọ sọ́ọ̀rù kan bẹ́ẹ̀. Èyí tá nábì, àwọn oúnjẹ táwọn ń jẹ lásìkò tiwọn nù. Àwọn wàá wo pé àwọn wàá wálé pé tọ̀, èwo làwa ń jẹ lásìkò tiwa? Àwa ń jẹ gàrí, à ń jẹ rẹsì, à ń jẹ wà, oúnjẹ wa nù, àgbàdo oúnjẹ tiwa náà nù. Àwa náà ó yọ ń bẹ̀, yóò jẹ sọ́à. Sọtọ́ bá jẹ́ pé kílò la fẹ́ fi wọ́n, yóò máa jẹ́ bí kílò 3. Alala abdi, ó jẹ́ ọ̀rọ̀ yẹn fẹ́ rú láti yọ bó bá lágbára ẹ̀. Wal hurri, ọmọlúàbí, ọ̀rọ̀ yẹn ni kó yọ bágbára bá yọ fún. Wal dhakar, ọkùnrin la jẹ́ ni. Wal untha, obìnrin la jẹ́ ni. Was saghir, ọmọ èké ni wá ni. Wal kabir, àgbàlagbà ni wá ni. Minal muslimin, pẹ̀lú májẹ̀mú kọ́ yẹ pé mùsùlùmí ni ẹni tá a fẹ́ yọ, ẹni tó fẹ́ yọ zakatul fitiri mùsùlùmí ni. Bó bá já sí pé ó jẹ́ olórí ilé, àwọn èèyàn ń jẹun lábẹ́ rẹ̀, àwọn tí ń jẹun lábẹ́ rẹ̀ yẹn, ìwọ lọ́ọ́ yọ zakatul fitiri wọn. Ẹni tó bá wà lọ́dọ̀ rẹ̀, ọmọ ọ̀dọ̀ ni, dírẹ́fà ẹni, ẹni tó ń wa mọ́tò rẹ̀ ni, àbẹ́ni tí ń bá ọ sọ́lé, gateman ni, èyí tó wò ó jẹ́, tó bá ti jẹ́ mùsùlùmí, tó já sí pé ọ̀dọ̀ rẹ̀ ní tí ń jẹ ní tí ń mu, ọ̀yọ́.
Ọ̀ràn yẹn ni kó yọ minal muslimin. Ẹni tó bá ń bẹ lọ́dọ̀ rẹ tó jẹ́ ọmọ ọ̀dọ̀ tí è ṣe mùsùlùmí kò kàn ó. Àbẹ́ni tí ń bá ọ ṣiṣẹ́ tí è ṣe mùsùlùmí, àbí bàbá rẹ àti ìyá rẹ mùsùlùmí ni wọ́n sì wà lọ́dọ̀ rẹ, ti dàgbà, wọ́n lọ ń bọ́ wọn, ọyọ tiwọn náà. Ẹ̀rí nù. Májẹ̀mú tí ọ fi wá mọ̀ pé tọ̀, májẹ̀mú tá a fi ń yọ, tajibu zakatul fitri ala kulli muslimin kabirin wa sagirin wa dhakarin wa untha wa hurrin wa abdin. Fadisi ta kàsíwájú. Wa yustahabbu ikhrajuha anil janin. Ọmọ tí ò tí wáyé, ìyá tí ń bẹ lóyún, tóyún yẹn bá ti lé lóṣù 4, tó bá ti di oṣù 4, ó túmọ̀ yìí pé wọ́n ti fẹ́ ẹ̀mí sínú oyún yẹn. Inú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bó bá di pé wọ́n ti fẹ́ mí sínú oyún tó bá ti póṣù 4, ká yọ tóyún yẹn náà nu súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni. Nínú ìlànà àwọn ẹni wájú rẹ̀, àwọn sálàfù sọ́ọ̀lẹ̀, kánú yukhrijunaha anil janin, àwọn a máa yọ zakatul fitiri fọmọ ọnú oyún tí a ti bí nígbà tó ti póṣù 4. Èwo nu wọn ni máa ń ṣe bẹ́ẹ̀? Ó rí lẹ̀ pé Uthman bin Affan a máa ṣe bẹ́ẹ̀ wa ghayrihi. Uthman bin Affan, sàábé rẹ̀, sàábé tó dáa, ó máa ń ṣe bẹ́ẹ̀. Bí bọ́bá rí bẹ́ẹ̀ fáwọn náà ká ṣe bẹ́ẹ̀, ó dáa púpọ̀ nù súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa yajibu an yukhrija wa nafsihi, ó yọ ti ara rẹ̀. Wa amman talzamuhu nafaqatu, àwọn tá ń jẹun lábẹ́ rẹ̀, ìyàwó rẹ̀, ìyàwó méjì lọ níní, mẹ́ta ni, mẹ́rin ni, ìyàwó kọ̀ọ̀kan ó yọ tiẹ̀, ọmọ ìyàwó kọ̀ọ̀kan ọ̀kà mọ́ orí tó fẹ́ yọ. Min zawjatin aw qarib, abẹ́ bí àbúrò rẹ̀ kan gbọ́dọ̀ rẹ̀ ni, ọmọ ẹ̀gbọ́n rẹ̀, ọmọ àbúrò gbẹ̀ntàn bẹ lábẹ́ rẹ̀ tó yẹ pé wọn náà lọ ń fún wọn ní jíjẹ mímu, ọyọ tiwọn náà. Wa kadha al-abd, bẹ́ẹ̀ náà ni ẹrú tí bá ń bẹ lábẹ́ rẹ̀, kò sẹ́rú mọ́ lásìkò ẹ̀, ọmọ ọ̀dọ̀ tí bá ń bẹ lábẹ́ rẹ̀ tó jẹ́ mùsùlùmí, tí wọn náà mọ̀ pé jíjẹ mímu rẹ̀ ọrùn rẹ̀ ló wà, ọyọ fún. Fa inna sadaqatal fitri tajibu ala sayyidihi. Ọba jẹ́ ọmọ ọ̀dọ̀ ọ̀gá rẹ̀ náà ni ó yọ tiẹ̀. Li qawlihi sallallahu alayhi wa sallam, laysa fil abdi sadaqa illa sadaqatul fitr. Kò sí zakata fẹ́ yọ fún ẹrú, ṣùgbọ́n sadaqatul fitr tá a mọ̀ sí jáka yìí tá à ń sọ yìí, a lè yọ fẹ́rú àbọ̀mọ̀ ọ̀dọ̀. Wala tajibu illa ala man fadala an qutihi wa quti man talzamuhu nafaqatuhu wa hawaijuhu ad-daruriyya fi yawmil eid wa laylatihi ma yuaddi bihi al-fatra. Ó máa yọ lórí ngbà tó bá já sí pé ọ ní àjẹsẹ́kù ni o. Gbogbo ń tọ́ bùkátà tó fẹ́ jẹ, tó fẹ́ mu, tíyàwó rẹ̀ ó jẹ tí wọ́n mu, ó la bá ti tó bá ti rí yẹn, tó rí pé yẹn ti jókòó, ti dúró, ó sì kúnlẹ̀, oúnjẹ kúnlẹ̀, ìgbà yẹn lẹ́yìn wá yọ zakatul fitr. Torí bẹ́ẹ̀ làwọn olùmọ̀ fi sọ pé májẹ̀mú tá a fi ń yọ méjì náà ni. Májẹ̀mú àkọ́kọ́ al-Islam, fala tajib ala al-kafir. Kèfèrí yọ zakatul fitr o, mùsùlùmí ní yọ zakatul fitr. Bọ́ ọ bá sì yọ, mùsùlùmí náà lọ́ọ́ gbé zakatul fitr fún o. Mùsùlùmí tẹ́bi ń pa, mùsùlùmí aláìní tó náà fẹ́ sọdún ayọ̀, tó gbàwẹ̀ pẹ̀lú rẹ̀, tó wá rí pé kò sí nǹkan kan lọ́dọ̀ rẹ̀, lọ́ọ́ gbé fún o. Níjẹ́ pé ọlọ́ máa gbé fún kọrin yóò àbí ó gbé fẹ́lẹ́bọ̀ kan. Mùsùlùmí là á gbé fún. Yóò bá sí mùsùlùmí nítòsí rẹ̀ ń bẹ̀ tí ò rí jẹ, wo bí àwọn agbègbè tó tún súnmọ́ tí mùsùlùmí wà ń bẹ̀. Bó bá di pé tí wàá kárí àwọn mùsùlùmí tí gbogbo wọn ti rí jẹ ti rí mu, ìgbà yẹn ló tó kàn ẹni tí ì ṣe mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kejì ní májẹ̀mú wujud ma yafdul anqute, kárí pé oúnjẹ yẹn kù, wa qutu iyalẹ̀, lẹ́yìn ìgbà tó fẹ́ tọ́jú àwọn ẹbí rẹ̀, oúnjẹ ṣẹ́kù, Wa hawaijihil asliya, àwọn bùkátà tó fẹ́ bíyá gbogbo ẹ̀, ọrí pé ọrí yanjú ntẹ́ jẹ tẹ́ mu, díjẹ́ pé owó ilé kan ọjẹ́ owó ilé àbọ̀jẹ́ owó ná kan wá lé ọmú kiri, onígbèsè kan lọ́rùn, gbogbo yẹn tó o bá ti níyẹn lọ́rùn, tó jẹun, tó ní tẹ́ fẹ́ jẹ tó tún ṣẹ́kù, ìgbà yẹn lọ yọ zakatul fitr. Torí kí lọ́lọ́run fi wá ní ká yọ? Tathiru sa'im, láti fọ aláwẹ̀, láti fọ ọ́ mọ́. Àwẹ̀ tá a gba wọn kùdìẹ̀kudiẹ tó ṣẹlẹ̀ tí ń bẹ ń bẹ, ká fọra wa má kó ń bẹ. Ẹlẹ́ẹ̀kejì, igna'ul fuqara wal masakin, ká lè fún àwọn aláìní náà ló ń jẹ, ká máa tọrọ igna'uhum ani su'al fi yawmil Eid, kó má jẹ́ sọ́jọ́ ọdún ó tún ní ẹ̀bùn mi, ẹ̀bùn mi nítorí Ọlọ́run, wọ́n tún máa tọrọ bára ńjọ́ ọdún. Ẹ fún wọn ká tó béèrè, àìbéèrè wọn ò ní bùkátà kan béèrè lọ́wọ́ yín, ẹ tó fún wọn, ẹ fún wọn. Agnohum. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, níbi hadisi tó fẹsẹ̀ múlẹ̀, anabi ni zakatul fitri, farada Rasulullah sallallahu alayhi wa sallam zakatul fitri tuhurata lis-sa'im. Ẹ rí i pé anabi pé ní zakambi farada zakatul fitr. Hadith Ibn Umar àkọ́kọ́, sadaqatul fitr ló fi já sí pé ọ̀pẹ̀ ń zakatul fitr o, àbí ọ̀pẹ̀ ń sadaqatul fitr, sunna náà pè bẹ́ẹ̀. Tuhuratul lis-sa'im, láti fọ aláìwẹ̀ má aláwẹ̀, láti fọ aláwẹ̀, láti fọ ọ́ má mina lagwi warrafasi, níbi àwọn tí ò yẹ ó ṣe tó ṣe, ọ̀rọ̀ tí ò yẹ ó sọ tó sọ, tí ò yẹ ó wò tó wò. Wa tu'matan lil masakin, àti láti jẹ oúnjẹ fáwọn aláìní. Àsìmí díẹ̀, á wà padà wá láìpẹ́ ibi idhnil hayyil qayyum.
Ká kẹ́kọ̀ọ́ ní ọmọdé bíi pé kí alala sínú òkúta ni. Òótọ́ ọ̀rọ̀ mọ̀ ni, àmọ́ èyí ń fún túmọ̀ wípé àgbàlagbà gan kò lẹ́tọ̀ọ́ láti lè kẹ́kọ̀ọ́. Tí Ọlọ́wọ́n bá bá wípé àníyàn rẹ̀ dáa, Ọlọ́wọ́n bá ti lè ní kó kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ fún ọba àsìkò díẹ̀. Àgbàlagbà ò sì gbọ́dọ̀ tijú láti jókòó pẹ̀lú àwọn ọmọ kéékèèké láyè ibi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́. Mujahid ń sọ fún wa wípé ẹni tí ń tijú àti olùgbéraga ò lè kẹ́kọ̀ọ́. Ibùnú Jawzi mọ̀ ní wọn àtọmọ rẹ̀ ni wọ́n jọ kọ́ ẹ̀kọ́ Alukur'ani, Kur'ani kékeré ọ̀nà 10 tá ń gbà kí wọ́n jọ kọ́ ni, ó sì ti di ọmọ 80 ọdún. Àwọn sábẹ́ Ànábì wa Muhammad, àgbàlagbà ní gbogbo wọn nígbà tí wọ́n fi ń kẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àánú àwọn àgbà àlùfáà nínú Islam, àgbàlagbà ni wọ́n fi kẹ́kọ̀ọ́. Ibn Hazm ní alẹ́ Ibn Salamu ní gbogbo àwọn eléyìí wọ́n ti dàgbà. Àgbàlagbà kan ṣe ìbéèrè wípé ǹjẹ́ pọ̀ lọ́jọ́ eré mi mo tún lè kẹ́kọ̀ọ́ báyìí? Wọ́n ń sọ fún wípé kó o kú lẹ́ni tí ń wá mímọ̀ ó lóore fún ọ ju wípé kó o kú pẹ̀lú àìmọ̀. Kí àgbàlagbà tọmọdé káwọn méjì ó sì mọ̀ wípé lẹ́kùn ìwá mímọ̀ ń bẹ ń ṣíṣí o títí àlùkè ọmọ òfin dé. Ọlọ́run bá ń sọ fún anú Alukurani wípé gbogbo ẹni bá ti lè ṣe ìgbìyànjú sérí ọ̀nà àwa Ọlọ́run ọba o, Ọlọ́run ọba ó ti ṣèlérí wípé òun máa bẹ pẹ̀lú gbogbo àwọn ẹni tó bá ṣiṣẹ́ rẹ̀.
Gẹ́gẹ́ bí àlàyé yìí tá ń bá bọ̀ nípa zakatul fitr, jaka, èyí tí a fi ń tọ́lọ̀ ọba Allah ní ayọ̀ lẹ́yìn ìgbà tá a bá gbàwẹ̀ tán, tán bá ti ní pé wọ́n ti róṣù wípé tọ̀ àwẹ̀ ti kásẹ̀ ńlẹ̀ àti wá bẹ̀rẹ̀ ọdún, òun la mà sí zakatul fitr aw sadaqatul fitr, èyí táwa Yorùbá ń pè ní jaka. Anábì ní ayọ̀ fáwọn aláìní nítorí àwọn ìdí mẹ́ta ní Islam fi ní ayọ̀. Àkọ́kọ́, tọ̀tìhírù sọ́ọ̀ìm, ìwọ tó gbàwẹ̀ gan ó fẹ́ fi fọ́ ọ́ mọ́ nínú àwọn kùdìẹ̀kudiẹ tó wáyé ń bi àwẹ̀ tó gbà, ó fẹ́ fi fọ́ ọ́ mọ́ nínú àwọn kùdìẹ̀kudiẹ tó wáyé ń bi àwẹ̀ tó gbà. Ẹlẹ́ẹ̀kejì, igna'ul fuqara'i wal masakin ani su'ali fi yawmil Eid. A fẹ́ kí àwọn aláìní mùsùlùmí, àwọn tálíkà mùsùlùmí níjọ́ ọdún kan tún máa tọrọ. À ń fẹ́ kán rí ní tí wọ́n jẹ tí wọ́n mú káwọn náà ṣọdún ayọ̀.
Ẹ̀rí lórí ẹni hadith Anabi wa Muhammad tamasi hadith Ibn Abbas radiyallahu anhuma. Anna nabiyya sallallahu alayhi wa sallam farada zakat al-fitri tuhratan lis-sa'imi min al-laghwi war-rafathi wa tu'matan lil-masakin. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe zakatul fitri yìí pé ká yọ ọ́ láti lè fọ aláwẹ̀, láti lè fọ ọ́ mọ́ mina láwùí kónú àwọn ìsọkúsọ tó sọ tí ò yẹ ó sọ, ìwòkuwò tí ò yẹ ó wò tó wò, ìrìnkúrìn tí ò yẹ ó rìn tó rìn, wàrọ́fàs àtàwọn ìṣe míì tí ò dáa nínú àwọn ọ̀rọ̀ bàjẹ́, ọ̀rọ̀ tí ò yẹ ó sọ lọ́sàn-án àwẹ̀. Tó bá ti wá yọ zakatul fitri yẹn, yóò wá fọ ọmọ kúnú àwọn kùdìẹ̀kudiẹ ọ̀hún. Wa tu'matan lil masakin, yóò tún máa jẹ́ oúnjẹ fáwọn aláìní, àwọn atẹ́wọ́gbọrẹ, káwọn náà róúnjẹ jẹ́ ńjọ́ náà. Èyí tó jẹ́ lẹ́ẹ̀kẹta tọ́lọ̀ ń fi ní ayọ̀ zakatul fitri tó fi Islam fi ṣe lọ́rọ̀ àyàn fún wa ni pé fiha idharu shukri ni'matillah ala al-abd. Àfi ń dúpẹ́ fọlọ́ ọba Allah ìpè a Ọlọ́run a dúpẹ́ fún ọ o. Àwọn àkànlájọ sọ pé a fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, Ọlọ́run ní káwẹ̀ yìí bá wọn láyé. Àwọn àkànlá tún jọ bẹ̀rẹ̀, gbà tó dáárín kan àrí wọn má, Ọlọ́run wá kádàrá káwa bẹ̀rẹ̀ rẹ̀ ká parí ẹ̀. Ọlọ́run mo dúpẹ́ fún ọ. Idhar shukri ni'matillah ala al-abd bí itmami siyami shahr Ramadan wa qiyamih. Ó kù díẹ̀ kí Ramadan parí ńgbà míì, bóyá mẹ́ta ló kù, bóyá méjì ni, ẹlòmíì ò sì ní símà. Àjọ máa kíra wa pé kú palẹ̀mọ́ ọdún, kò sí ní tó lè fìyàn lọ́kàn balẹ̀ pé tọ̀ wọ́n wà nù ẹni tí ó sọdún, á máa bí Ọlọ́run ní. Bọ́lọ́n bá wa ka ọmọ ẹni tó sọdún tó bẹ̀rẹ̀ Ramadan dáadáa, ó parí ẹ̀ dáadáa, ó tún wá sọdún ayọ̀ tó ní múri fọlọ́ọ̀bà Allah ni. Zakatul fitiri tó yọ ọ̀fin dúpẹ́ fọlọ́, ọ̀fin múri fọlọ́ọ̀bà subhanahu wa ta'ala ni. ولعل وفعل ما تيسر من الأعمال الصالحة في هذا الشهر المبارك. Ẹ wo ṣe wàhálà tá ń ṣe nu Ramadan, wàhálà ìbáàdà nu Ramadan kékeré kọ́, torí pé oṣù tá a fẹ́ kó ìfà oore lọ́dọ̀ Ọlọ́run Allah ni. Ẹlòmíì Ọlọ́run ló mọ iye Kùránì tó kà kí Ramadan tó parí. Ara àwọn ẹlòmíì tó ń parí Kùránì odidi láàrin ijọ́ mẹ́ta mẹ́rin, ara àwọn ẹlòmíì láàrin ijọ́ márùn mẹ́fà, ẹlòmíì ò ní ń parí Kùránì márùn tí Ramadan fi parí, mẹ́fà ló ń parí, mẹ́ta ló ń parí, kódà kójọ́ yọ ọ̀kan lọ parí pé ó bẹ̀rẹ̀ Kùránì láti bẹ̀rẹ̀ ó sì parí ẹ̀, iṣẹ́ orí ńlá ni. Ká má ti wàá sọ àwọn ẹrú Ọlọ́run tí wọ́n ń túnu fáwọn èèyàn. Ọlọ́run kó bá a ṣàlékún dáadáa wọn látìgbà tí Ramadan ti bẹ̀rẹ̀, ìṣínú látìgbà tó ti bẹ̀rẹ̀ tí Ramadan fi parí, wọ́n ń túnu fáwọn èèyàn, wọ́n gbóúnjẹ lọ sí mọ́sálásí, àwọn èèyàn ó jẹun, aláìní kan ò tiẹ̀ mọ̀ pé òun bẹ nínú àwẹ̀, yóò máa ṣàdúrà pé kí gbogbo ọjọ́ ayé tòun kó jẹ́ nu Ramadan, torí pé ìrọ̀rùn lóúnjẹ náà ń bá wa, àti sínú àti sàárì, ìrọ̀rùn lóúnjẹ gidi, tọkàn rẹ̀ balẹ̀, yóò tún jẹ, yóò tún dì, yóò tún dì lọlé, ọkàn rẹ̀ balẹ̀. Gbogbo àwọn iṣẹ́ oore yìí àfi ń dúpẹ́ fọlọ́run Ọba subhanahu wa ta'ala. Kí la wá fẹ́, kí la máa ń yọ, kí la máa fi ń yọ zakatul fitiri? Alwajib fi zakatul fitiri sa'u kan min galibi kuti ahlil balad, ló ń jẹ́ tá a máa pa ń jẹ́ nù lù wa ni. Sọ́ọ̀wù yẹn òun la pè ní múdù mẹ́rin yẹn, la ṣàpèjúwe rẹ̀ pẹ̀lú ìkúnwọ́ ọwọ́ tí ò tóbi jù, tí ò kéré jù, ọwọ́ tó wà mutawassit, ìkúnwọ́ rẹ̀ lẹ́ẹ̀mẹ́rin la ń pè ní sọ́à. Ìkúnwọ́ kan yóò máa ṣe dédé múdù.
Bá a bá sì rí múdù nàbí sallallahu alaihi wasallam, irú ìtàn máa mú wá láti Maka àbí Madina, bá a bá rí àbá rí àwọn tata àbí àwọn kan ṣe tó pé bó ṣe yẹ ó pé àbùkátà gbogbo pé a tún fọwọ́ mu, a kàn máa bu ni. Wọ́n bá ti bu ọyọ kan báyìí, wọ́n máa pé orí kan nù, múdù nù, ẹ̀ sọ́ọ̀nù nù, àbí múdù. Tó bá sì já sí pé múdù lọ́ra, wọ́n máa pé eléyìí ẹ̀mẹ́rin lọ́ọ́ bu, mẹ́rin rẹ̀ ni ó máa jẹ́ orí kan. Tó bá jẹ́ sọ́ọ̀rù lọ́ra, ọyọ kan rẹ̀ orí kan. Ẹ wàá ka iye ẹyin mélòó ni bàbá, àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn tí ń bẹ lábẹ́ rẹ̀, òbí rẹ̀, gbogbo àwọn tó rí pé wọ́n ń jẹun lábẹ́ rẹ̀, ọyọ̀ ń bẹ. Fún hadisi tá a ti kà síwájú. Wa yajuzu an tu'ta al-jama'a zakatu fitriha, an tu'ti al-jama'atu zakata fitriha li shakhsin wahid. Ìgbà míì bóyá ìgbà tẹ́lẹ̀ ìfẹ́ yọ sọ́ọ̀rù kan ló yọ, eléyìí náà yọ sọ́ọ̀rù kan, a lè pọ̀ tó já sí pé zakatul fitiri wa èèyàn kan là á yọ ọ́ fún. Gbàtà rí pé gbogbo ẹ̀ náà gbàtà bá pa á pọ̀ kì í ṣe nǹkan rẹpẹtẹ kan. Ẹni tó yẹ pé òun nìkan ni tó yọ zaka fúnra ẹ̀, tá a pè ní bíi kílò 3, ó yọ zaka ẹ̀ ráìsì kílò 3 fún yàn. Ẹlòmínà tún yọ kílò 3, ẹlòmínà tún yọ, ọba di pọ́n di méjì mẹ́ta bí wọ́n ti di jàmá. Káwá gbé fẹ́yàn kan bẹ́ẹ̀, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Bàbá sì rí i pé an yu'ti al-wahid zakatahu li jama'a, àbí ẹni tí èrò pọ̀ lọ́dọ̀ lábẹ́ ẹlòmíngbà tó bá fẹ́ yọ zaka ẹ̀, zakatul fitiri àtòun àtàwọn tó ń jẹ lábẹ́, ó lè já sí pé àpò rẹsì 6 7 ló fẹ́ fi yọ zakatul fitr. Àpò rẹsì 50 kilo 6 7 gbà tó ka títí ẹ̀ àtàwọn ọmọ ẹ̀, bóyá àwọn ọmọ ọmọ ẹ̀ gbogbo náà wà ń bẹ̀, bàbá ẹ̀, ọmọ ọ̀dọ́, gbogbo ẹ̀, wá sí gbogbo àwọn kìló ẹ̀, wá rí i pé àpò rẹsì 6 ló ń gbọ́dọ̀ fi yọ, yóò máa ṣe déédéé gbogbo àwọn tí ń bẹ lábẹ́ àtòun náà. Ká wá fún àwọn jama, ká gbé àpò rẹsì kan fẹ́nìkan, ká gbé fẹ́lòmíì, ká gbé, ó dáa púpọ̀, ó dáa púpọ̀. Wal aslu ikhrajuha mina ta'am. Ìpìlẹ̀ wa ni pé ká yọ zakatul fitiri nu oúnjẹ, torí nu oúnjẹ lànàbì ti yọ, inú oúnjẹ sì lànàbì ní ká ti yọ. Òun ló fà á tó fi já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olùmọ̀ wọ́n sọ pé oúnjẹ la gbọ́dọ̀ fi yọ, oúnjẹ tá a máa pa ń jẹ ńlú yẹn la gbọ́dọ̀ fi yọ. Ṣùgbọ́n Abu Hanifa, ọ̀kan nínú àwọn olùmọ̀, Abu Hanifa ó ní tá a bá rí i pé owó ká fowó yọ oúnjẹ tá a fẹ́ fi yọ yẹn, èló ló wọ̀tí, èló lówó oúnjẹ yẹn, èló ló jẹ́, bàbá fẹ́ rà á, èló la lè fi rà á. Tá a bá rí i pé owó yẹn ká fún aláìní ní ó jẹ́ ó sọdún ayọ̀, lọ́kàn rẹ̀ ó balẹ̀, nínú rẹ̀ ó dùn, ní ó jẹ́ àǹfààní fún oníkàfowó yọ. Ó dà pé Abu Hanifa náà ò sọ pé a gbọ́dọ̀ fóúnjẹ yọ o, ó lé oúnjẹ nípìnlẹ̀, ṣùgbọ́n a lè fowó yọ tá a bá rí pówó yẹn ló jẹ́ àǹfààní fáláìní. Bí àpèjúwe, ká lóúnjẹ ló fẹ́ fi yọ bí àgbàdo, ọ bùkátà kó lọ sọ́jà kó lọ ra àgbàdo. Bọ́ bá ra àgbàdo tán, bọ́ ṣe gbé wálé, tó bá jẹ́ pé orí tọ́ tiẹ̀ fẹ́ yọ ó pọ̀, àbáwọn ọjà oko, ọjà ìpínlẹ̀, ọjà amówódání, àbọ̀jà abìkan lọ, ọmọ àwọn pé ìjọ wo lọjà ìjọba, ọ gbọ́dọ̀ lọ láti rà á. Tó bá rí i pé wàhálà lílọ rírà yẹn ó pọ̀ fún ọ̀tọ̀ fẹ́ yọ, lọ́wọ́ wò pé èló ló jẹ́, lọ́wọ́ sọ́dowó, ọwọ́ àfowó ránṣẹ́ sí ẹni tó lẹ́tọ̀ọ́ sí i, lòun náà bá gbọ́, ló bá rí lẹ́tà ló dúnnú pọ̀táàbù ẹ̀ gbọ́ngbọ́n pé owó sọ̀kalẹ̀.
Ṣe rí pé yóò sọdún ayọ̀? Bí àpèjúwe, ká ní ráìsì kìló 3 lórí kan, èmi wá fẹ́ yọ fórí 10, ká ní kìló 1, àpèjúwe ni o, ráìsì kìló 1 níyì tó gbádùn, ká ní 700, 700 ní kìló 1. Kìló 3 yóò máa jẹ́ lónù, yóò máa jẹ́ 2100 francs, 2100 francs. 2100 francs yìí lọ́nà 10 yóò máa jẹ́ 21 000. So gbàtọ́ ọ ayọ lówó 21 000, ogún àpò ó lé kan, ogún lé kan, ogún àpò lé kan, ó wá fi ránṣẹ́ sẹ́ni tó fẹ́ sọdún. Ṣé yóò sọdún àbí ò ní sọdún? Kódà ọjọ́ tí ó fi sọdún náà ó pọ̀, yóò ra tó wù ú bẹ́ẹ̀. Ó lè ṣe ń jẹ, ó lè ṣe é ṣe bóyá oúnjẹ tí wọ́n gan yọ fún tó gbé fún kì í ṣe oúnjẹ tó fẹ́ràn. Àsọ ipò oúnjẹ téèyàn ń jẹ nù lù bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣẹ̀dá èèyàn, ìgbà míì ó lè jẹ́ nǹkan oúnjẹ kan ló wù yà, tí wọ́n gbà tó ti fowó yọ, oúnjẹ tó wù yóò rà, nǹkan tó wù yóò tún rà láti fi ìta tó tí oúnjẹ ó fi gba ṣíṣe, gbogbo ẹ̀ ó rọrùn fún. Ṣùgbọ́n gbà tó gbé ìrẹsì wá fún, ìrẹsì tó gbé fún ṣe bí ó bùkátà kó ṣe gáàsì, òróró, epo, iyọ̀, àwọn nǹkan tí ó fi tó bá tó wá ṣe ìrẹsì tán, ibi nǹkan là á fi ń jẹ ọbẹ̀. So àwọn ni bá a bá ti rí i pé ká fowó yọ yẹn yóò ṣàǹfààní fún ẹni tá a fẹ́ yọ fún, yóò sì fún wọ́n tó o fẹ́ yọ nísinmi tí ò ní fún ọ náà wàhálà, kò sí tó burú mbẹ̀. Ẹ wọ àwọn ìlú kan bẹ tó já sí pé ọ lè yọ oúnjẹ kó gbé fún yàn kan gbà lọ́wọ́ ẹ̀. Bàbá níwọ̀n ní aláìní nínú ìlú yẹn, kì í ṣe bí n tí ó jẹ, kì í ṣe bí n tí ó jẹ, kì í ṣe tí ó jẹ ní àìní ẹ̀, kò lówó lọ́wọ́, ṣùgbọ́n bí oúnjẹ kọ́. So irú àwọn yẹn, bọ́ bá yọ oúnjẹ fún bí àwọn ìlú òyìnbó ń sìn, àwa yọ oúnjẹ wa lọ yọ 25 kilo ìrẹsì lọ wá gbé fún òyìnbó kan, bóyá Amẹ́ríkà àbí France àbí London, lọ wá lọ fún ní ìrẹsì, yóò máa wò pé àbí nǹkan ń ṣe ọ́, ṣe ọmọ tó ń ṣe ló fi já sí pé kí màná máa ń sábà lò ń bẹ̀. Ṣùgbọ́n tó bá fún ní dọ́là, àbọ̀ fún ní euro, àbọ̀ fún ní pounds, àbọ̀ fún ní owó kan, yóò mọ pàtàkì ẹ̀. Làwọn fi wá dúró lórí pé ìpìlẹ̀ oníkàfọ́ oúnjẹ yọ. Bàbá rí i pé fífo oúnjẹ yọ yẹn ni ó wúlò fáwa tá a fẹ́ yọ, yóò fún wa ń sinmi, yóò sì wúlò fẹ́ni tá a fẹ́ yọ fún ká fún oúnjẹ yọ. Bó bá bùkátà ìrànlọ́wọ́ tó ń jẹ yẹn ó fi gba ṣíṣe, ká ràn lọ́wọ́ lórí ẹ̀, sàárà nìyẹn ó máa jẹ́ o. Ìyẹn ò fẹ́ jẹ́ zakatul fitiri o, ntọ́yọ yẹn zakatul fitiri. Ṣùgbọ́n ìrẹsì tó ń bọ̀ ní ó ṣe ṣe, ọwọ́ tí wọ́n fi àpò 5 kan fi kún pétọ̀ kí ṣíṣe rẹ̀ lè bọ́ sí rọrùn, ó ṣe sàárà lásán fi kún zakatul fitiri rẹ̀ ẹnu. Ṣùgbọ́n tó o bá rí i pé èyí ó tún máa kó ọ sí wàhálà, kọ́ kúkú fowó yọ, kó gba owó ẹ̀ lódìdí 20 000, 21 000 lódìdí, yóò sọdún. Kódà bí ò láṣọ tó fẹ́ wọ̀ fọ́dún, yóò tún raṣọ nù ẹ̀. Bí ò láṣọ tó fẹ́ wọ̀ fọ́dún, tí ò ní bàtà tó fẹ́ wọ̀ fọ́dún, yóò tún raṣọ, yóò ra bàtà ń bẹ̀. Ló fi já sí pé ibi táwa dúró sínú, bó bá já sí pé ká fóúnjẹ yọ ìpínlẹ̀ nu, ó dáa púpọ̀, ká sì ràn án lọ́wọ́ bóúnjẹ yẹn ó ṣe gba ṣíṣe tí ó jẹ́ lásìkò, tí ò ní já sí pé a tún yọ fún tó lọ ń tà á. Tó rárá àwọn ẹlòmíì bẹ́ẹ̀, tó bá tún yọ oúnjẹ fún bẹ́ẹ̀ tó nídìí owó, ó lè ta nu oúnjẹ yẹn fi rówó fi po èlò oúnjẹ yẹn kó lè gba jíjẹ. Ṣe rí pé bìkan náà ní padà ń já sí. So ká gbìyànjú ká wo èwo ni ó rọrùn fẹ́ni tá a fẹ́ yọ ọ́ fún, ká sì yọ fún un. Ṣùgbọ́n ìpìlẹ̀ yìí tànàbí yọ òun náà ló ń jẹ. Ká yọ oúnjẹ, ká ràn lọ́wọ́ lórí ẹ̀, bó lóúnjẹ yẹn ó ṣe gba ṣíṣe. Bọ́n tá a bá rí i pé ibi tá à ń bẹ nínú ìlú tá à ń wà, ẹnìkan ò lè gbóúnjẹ lọ́wọ́ rẹ̀, àbí wíwá oúnjẹ lásìkò tó fẹ́ ṣe, tó fẹ́ yọ ó mú nira wá fún ọ, ṣé mò ń mò fún fowó ránṣẹ́ sí i, ṣe dépò.
Bá ti rówó, bá ti kákàkà, òun náà ti rí message, inú rẹ̀ ó dùn. Inú yàrá rẹ̀ lọ́ọ́ ti ṣe, òun náà yóò jáde, bá jáde síta ilé kejì, ó ti gbowó, ó ti ra tí ó jẹ, ó ti ṣọdún ayọ̀. Torí bẹ́ẹ̀, kọ́lọ́ ọba Allah kó jẹ́ ká ní àgbọ́yé sí ju báyìí lọ. Ìgbà wo làwọn ayọ̀? Tajibu zakatul fitr bí gurubi shamsi min laylatil Eid. Ọjọ́ tán bá ti sọ tójú tóòrùn bá ti wọ̀ tán, ti sọ pé wọ́n ti róṣù o, Ramadanu ti lọ o, Shawwal ti yọ o, láti gbà yẹn, láti ìrọ̀lẹ́ ìgbà tóòrùn bá ti yọ tán náà ti róṣù yẹn, láti bẹ̀rẹ̀ sí yọ zakatul fitr. La'annahu al-waqtu alladhi yakunu bi al-fitr min Ramadan. Àsìkò yẹn láwọn pé oṣù ìtúnu Shawwal ó ti yọ. Wal ikhrajiha waqtan. Àsìkò yìí àwa lè pín sọ́nà méjì: waqtu fadila wa ada wa waqtu jawaz. Waqtu, àsìkò kan tó yẹ pé òun ló lọ́lá jù, a sì sọ pé ó yọ zakatul fitr lóòótọ́, àsìkò tó yẹ ọyọ́ lọ́yọ́, àsìkò kan nù. Wa waqtu jawaz, àsìkò tó tọ́ tó yẹ pé tó bá yọ ńgbà náà kò burú jù, zakatul fitr lọ́yọ́. Fa amma waqtul fadila, àsìkò tí fi lọ́lá jù, fa huwa min tulu'i fajri yawmil eid ila qubayli ada'i salatil eid. Tílẹ̀ bá ti mọ́ lọ́jọ́ ọdún gangan, lọ́jọ́ ọdún gangan pé lẹ́ má alifájàrí yọjọ́ ọdún, kó tètè yọ, kówó náà tètè kan lára, oúnjẹ náà kó tètè kan lára, nítorí a fẹ́ kó fi sọdún ni, kó sọdún ayọ̀. A sì ń jẹun ká tó lọ sí ìdí bí ọdún àwẹ̀ ni, kó bẹ̀rẹ̀ sí sọdún. Li hadith Ibn Umar anna nabiyya sallallahu alayhi wa sallam amara bi zakati al-fitr qabla khuruji an-nasi ila as-salah. Ayọ̀ ká tó lọ kírun ni o, kì í ṣe pé tá a bá kírun tán làwọn àlàyé fẹ́ yọ zakatul fitr. Ayọ̀ yóò sì tẹni tá a fẹ́ yọ fún lọ́wọ́, torí àwọn ẹlòmíín wọ́n yọ, wọn ní tí gbé lọ, tá bá lọ kíìdì, tá bá dé ni wọ́n ṣe máa láwọn ń pín. Èyí tó yọ ọtọ́jú ẹ̀ ní ọ̀yọ́ o. Èyí tá a fi mọ̀ pọ̀ yọ zakatul fitiri, yọ kó sì tẹ ẹni tó fẹ́ wúlò fún, ẹni tí zakatul fitiri fẹ́ wúlò fún, ẹni tá a fẹ́ jẹ́ ó ṣọdún ayọ̀, ẹni tá a fẹ́ jẹ́ ó jẹun, ẹni tá a fẹ́ jẹ́ ó mu kínú rẹ̀ dùn, kó tẹ́ lọ́wọ́ lásìkò. Kí láǹfààní? Kódà ọba pé lórí fóònù pé zakatul fitiri ẹ ti wà lọ́dọ̀ mi o, ṣùgbọ́n dẹ̀yìn ọdún, ó dẹ̀yìn irun kan tó gba ọ̀yọ́ o. Kí láǹfààní pọ̀ ń fún yẹn ń rò pé oúnjẹ mo fẹ́ fún ọ lóúnjẹ kò rí mú un lé lọ́wọ́, jẹ́ ó jẹ oúnjẹ rẹ̀ lásìkò. Àsìkò tán ní ọyọ́ ní ọyọ́, tó o bá ti yọ lásìkò tá àlùfájàrí bá ti yọ, kó tó di pé a wà lọ kírun, ìyẹn waqtu fadila wa ada, àsìkò yẹn ní fi ń lọ́lá jù. Wa amma waqtul jawaz, àsìkò tá ló ó tọ́ tá lè fi yọ, fahuwa qabla al-eid bi yawmin aw yawmayn. Ká tó sọdún, bọ́dún bá ti ń kọjọ́ kan àbọ́jọ́ méjì la lè yọ. Ọdún kọjọ́ kan àbọ́jọ́ méjì a lè yọ. Kí ló dé tá fi sọ pé tàkọ́kọ́ yẹn ló lọ́lá jù? Ni pé bọ́ ọ bá ti yọ pọ́dún kọjọ́ méjì, ọjọ́ kan, ó lè ti jẹ́ tán kọ́dún tó dé. Ọdún sì là ń fẹ́ kó sọdún ayọ̀. Ó dọ̀ pé ń ta torí ẹ̀ ní ọyọ́ kò ní jàǹfààní ẹ̀. Ọdún kọjọ́ méjì lọ ti yọ fún, yóò ti jẹ́ bóyá òun náà láwọn kan tán fẹ́ jẹ́ lẹ́dẹ̀ẹ́ ẹ̀gbọ́n, ó ti jẹ́, ó bá dijọ́ ọdún kò wá ní wúlò fún. Ànábì sì ń fẹ́ ká dùn wọn nú lọ́jọ́ ọdún, agnuhum anil mas'alati fi yawmil Eid. Ẹ rọ̀ wọ́n lọ́rọ̀, ẹ má jẹ́ tún máa tọrọ jẹ, kán máa tọrọ mu lọ́jọ́ ọdún. Ẹ jẹ́ kán jẹ kán mu lọ́jọ́ ọdún, kínú wọn dùn, káwọn náà ṣọdún ayọ̀. Kílẹ̀ rí pé tọ́ a lè yọ bí yawmin aw yawmayni qabla al-Eid, pé ọdún kọlá àbọ̀nkọ̀túnla a lè yọ, li fi'li Ibn Umar wa ghayrihi min as-sahabati lidhalik. A rí pé Ibn Umar nù àwọn sọ̀hábà àtàwọn ẹlòmíín nù àwọn sọ̀hábà, wọn máa ṣe bẹ́ẹ̀, wọn máa yọ pọ́dún kọlá àbọ̀dún kú ọjọ́ méjì. Wala yajuzu ta'khiruha min salat an salat al-Eid. Kó sọ pé tó bá kírun dé, tẹ́ bá dé láti ìdí lọ fẹ́ yọ, kò tọ́ o.
Bọ́ọ̀ bá ti yọ ká tó lọ kírun, ká tó lọ kírun, kì í ṣe pé ọ sọ pé títí tí wọ́n fi kírun tán, kọ́ tó lọ yídì, tọ́ ọ bá ti yọ, fa in akharaha, bọ́ba lásìkò tó wù ọ lọ fẹ́ yọ, àbọ̀ yọ kalẹ̀ kò tẹ́ni tó yẹ ó tẹ̀ lọ́wọ́, tọ́ tọ́jú ẹ̀ pamọ́, tọ́ jó oúnjẹ jẹ lásìkò, fahiya sadaqatun mina sadaqa, sàrà lásán lọ ṣe o, ó yọ zakatul fitiri o, a máa kọ́ fún ọ pé ó ṣe sàrà. Fahiya sadaqatun mina sadaqat wa ya'sam ala hadha ta'khir, a sì máa pè ọ́ lẹ́lẹ́ṣẹ̀ pé ọ tẹ̀lé lánàá tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Oúnjẹ tó yẹ ó dọ́dọ̀ àwọn tó yẹ ó dé lásìkò, ìwọ wá ń lọlá, ìwọ jẹun kó tó lọ sí ìdí, ṣé wò ó jẹun ni? Kílé tó wá sọ pé tó bá dé láti ìdí lọ́ọ́ tó gbóúnjẹ, lọ́ọ́ tó gbé ẹ̀tọ́ tọ́lọ ní ọ gbé fún, lọ́ọ́ tó gbé fún. Kílé tí wọn náà ò ní tó bá dé láti ìdí lọ́ọ́ tó jẹun? Ẹlẹ́ṣẹ̀ ni ọ́ tó bá ti ṣe bẹ́ẹ̀. Li qawlihi sallallahu alayhi wa sallam, kílẹ̀ rí ìpè tó bá yọ ká tó kírun lọ yọ jákà, lọ yọ zakatul fitr. Ṣùgbọ́n bọ́ ọ bá yọ lẹ́yìn ìgbà tá a bá kírun, àbí pọ̀ tiẹ̀ ti yọ ká tó kírun, lẹ́yìn ìgbà tá a bá kírun ló wá tẹ ẹni tó ní lọ́wọ́, sàrà lọ ṣe o. Kílẹ̀ rí lórí ẹ̀? Ó ní ọ̀rọ̀ Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní man addaha qabla salati fahiya zakatun maqbula. Ẹn tó bá yọ ká tó kírun, fahiya zakatun maqbula, irú ẹni bẹ́ẹ̀ olóyọ zakatul fitr, olóyọ jaka, Ọlọ́run sì gbà. Wa man addaha ba'da salah, ṣùgbọ́n tó bá yọ lẹ́yìn ìgbà tá a bá kírun tán lòun tó yọ tiẹ̀, àbí ìgbà tá a bá kírun tán ló ṣe wá ní kó ń lọ pin fáwọn tó fẹ́ gbà á, fàhíyà sadaqatun mina sadaqat, a sọ pé àsàrà lọ ṣe o, pé ẹkú sàrà o, ẹkú náwó sàrà, ọ̀yọ́ jáka, sàrà òní tó ṣe o. Torí bẹ́ẹ̀, bá a bá fẹ́ yọ zakatul fitiri, ká yọ lásìkò. Àwa náà la sì máa ń tí àwẹ̀ ń sọ báyìí, àmọye táwẹ̀ ẹ̀ dà báyìí, ó túmọ̀ sí pé zakatul fitiri wa a ti gbọ́dọ̀ pèsè rẹ̀ kalẹ̀ kó wà lẹ̀. Tábàná ti róṣù báyìí, ó ti yá ká yọ. Bàbá sì ti yọ, ká pe ẹni tó lẹ́tọ̀ọ́ sí àti gbà á lẹ́ẹ̀kan náà, àbí ká gbé lọ fún un. Bàbá rí pé kó wá, yóò tún kó nira wá fún un. Owó epo ẹni tí ò tí ì rí tó fẹ́ jẹ, owó kẹ̀kẹ́ àbó ọ̀nà ẹ̀ jìn látún ní kó wá gbà á. Ló ń sọ pé òun ò lówó ẹ kẹ̀kẹ́, bàbá ti ní kó wá gbà á, ọmọ pé ìnáwó lílọ bíbọ̀ rẹ̀ wọ́n náà lọ́tún gbé ọtún fẹ́ fara nínú. Àfi tó o bá rí i pé tọ̀ òun ló ní nǹkan ọ̀gùn rẹ̀ tó fi fẹ́ àgbà, kò sì múnira dání fún un. So ìwọ gan ni ọ gbé e lọ fún fipá lé, má tún wá tún máa ṣakọ lórí ẹ pé wá gbà, ṣé bí mo fẹ́ fọ́n nǹkan, ìwọ náà wá gbà. Àfi tó o bá rí i pé yóò kó nira bá ọ, àbọ̀nà rẹ̀ jìn, àbí kó wá gbà ẹ̀ òní ó jẹ́ rọrùn fún un náà, kò sí nǹkan tó burú ń bẹ̀, torí ìbáàdà la fi ń ṣe o, kì í ṣe fáàrí o, fún àǹfààní tiẹ̀ náà sì ni. Lóòótọ́ aláìní fẹ́ jẹ́, ṣùgbọ́n ìwọ gan àǹfààní rẹ̀ wà ń bẹ̀ tó fẹ́ gbà. Ọlọ́run fẹ́ fi fọ́ ọ́ má kó nú àwọn kùdìẹ̀kudiẹ. So àwọn ọmọ tí ń bẹ lábẹ́ rẹ̀, ìwọ lọ́ọ́ yọ tiwọn o. Gbogbo àwọn tó ń jẹun lábẹ́ rẹ̀, ọ̀ yọ tó bá ti jẹ́ mùsùlùmí. Tó bá sì yọ mùsùlùmí náà lọ́ọ́ yọ ọ́ fún. Àwọn aláìní sì là ń yọ zakatul fitiri fún, kì í ṣe ẹni tó lówó là ń yọ zakatul fitiri fún o. Ẹlòmíì wọn máa dá zakatul fitiri jáka, wọn máa dá fẹ́ni tó lówó. Ìwọ ìmáàmù tá bá yọ fún tán kó wá sọ́dọ̀ rẹ, wọ́n rí i pé wọ́n lọ mọ àwọn tí ó tọ́ sí, wọ́n ní ọpín ní o, wọ́n ní ọtọ́jú rẹ o. Kí àwẹ̀ wa lọ tán kó wá di bàbá onírẹsì, àbí ìyàwó rẹ kó wá di ìyá onígàrí, kẹ wá sí ṣọ́ọ̀bù pé a zakatul fitiri káwọn èèyàn kó wá, eléyìí náà ti tó ṣòwò. Ọlọ́wọ́ bí ọ wò.
Ìta kó wá fún ọ̀hún, wọ́n mọ̀ pé wọ́n lọ lè pín, ìwọ lọ́mọ àwọn tó kù díẹ̀ káàtó nínú àwọn jàmáà mọ́ṣáláṣí rẹ̀, ìwọ lọ́mọ ẹni tí ò rí jẹ tí ò rí mu, pín fún wa, jẹ́ sọdún ayọ̀, ṣe ẹ̀tọ́ rẹ bó ṣe yọ ṣe, ó náà fi gbé wá sọ́dọ̀ rẹ o. Bí wọn náà bá wá rí i pé nínú àwọn tí ò rí jẹ tí ò rí mu ni ìwọ náà ń bẹ, ìwọ náà mú tiẹ̀ ń bẹ, kò sí tó burú ń bẹ. Ṣùgbọ́n kó wá tọ́jú gbogbo rẹ̀, kó má pín fáwọn tó yẹ ọ pín fún, kó wá sọra rẹ di bàbá onírẹsì, kó wá sọ ìyàwó rẹ di ìyá onígàrí àbí ìyá alágbàdo lẹ́yìn ìgbà táwọn ẹ lọ tán. Ọlọ́run bí ọ, torí àmánà ọlọ́run ọba Allah gbélé ọ lọ́wọ́, àmánà ni wọ́n gbélé Ọlọ́run. Bí wọ́n bá rò pé ìfà lọ rí, ọrùjọ wájú Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Àbí Ọlọ́run ọba Allah pẹ̀lú jẹ́ kan ṣoṣo rẹ̀ eléyìí tá a wí, Ọlọ́run jọ̀ọ́ wúlò fáwa tá a wí àtẹ̀yìn tẹ́ ẹ gbọ́, ká wá lékún lẹ́sìn, ká lékún ní ìmánì, agbára tá a fi ṣe zakatu, tá a fi yọ jáka, tá a fi yọ zakatul fitr, Ọlọ́run ọba Allah kò ṣe ní rọrùn fún wa. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
يا راغبا في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف